Life drama J17 Alápò méjì oníkálukú pẹ̀lú àgbélébù ẹ̀mí.
Orúkọ mi ni Alexander Abọlọrẹ Adégbọlá Àkàndé Àdìgún Alápò Méjì, ọmọ Ajífọlá Jífọlá. Ọmọ ìlú Ọ̀yọ́ State ní nílùú Ògbómọ̀ṣọ́. Mo ti bẹ̀rẹ̀ eré orin ní àti bí ọmọ ọdún 24, àmọ́ mo bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ní year 2000. Mo lọ ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ Abúlé Òkúta Primary School ní Bàrígà, ilé ẹ̀kọ́ girama CMS Grammar School ní Bàrígà. Mo ṣetán bẹ́ẹ̀, mo lọ vocational training school ní NOIC ní Gbàgàdà. Mo ṣetán bẹ́ẹ̀, mo á lọ sí Lagos State University. Mo ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin. Nígbà tó dẹ̀ di apá kejì inú ìmọ̀ ẹ̀kọ́ òfin náà, kò sówó láti fi tẹ̀síwájú, so mo dá dúró ńbẹ̀.
Àpẹ kó tó jẹun kò ní jẹ bàjẹ́ rárá rárá. Bórí bá pẹ́ nílẹ̀ á dire.
Orin tí mo lè sọ pé ó sọ mí di gbajúmọ̀ òṣèré ni Gọ̀ǹgọ̀ Aṣọ.
I'm back at you. Gbọ̀ngàn sọ kùtùpàwù. Ẹni adé náà gbọ̀ngàn sọ kùtùpàwù. Ẹni ṣọ́gò náà àjíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Àbídàbò náà ayé lọ rí nǹkan.
Èmi ò lè sọ pé nǹkan kan báyìí ló mú wáyé, bí kò ń ṣe pé tí Ọlọ́run bá ń ṣe amọ̀nà yàn, direction Ọlọ́run ni, ìtọ́nisọ́nà látọ̀dọ̀ Ọlọ́run, inspiration látọ̀dọ̀ Ọlọ́run ni. Kì í ṣe pé bóyá mímọ̀ ṣe mi pé nǹkan báyìí mo fẹ́ ṣe. Agbé mi sí yẹn wá, mo dẹ̀ kọ́ gẹ́gẹ́ bó ṣe wá.
Call your party them, they come like join body. Chiquitos dey here, they won't follow Judy. Party, jolly, jolly, party, bidi, body, make you shout scotty, make your eye dirty. From now till eternity. Hey! Bongo sọ, kùtùpà.
Ẹ̀bùn orin ó ti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá fún mi. Àwọn ilẹ̀kùn tó jẹ́ pé èèyàn ò lè kàn, orin, iṣẹ́ orin ti fún mi ní ìgboyà láti lọ kan ilẹ̀kùn, wọ́n á dẹ̀ ṣí fún mi. Iṣẹ́ orin ti fún mi ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Owó ni o, ipò ni o, kéèyàn gbajúmọ̀ ni o, àwọn ibi téèyàn ò lè dé téèyàn ti débẹ̀, ibi téèyàn lálàá pé èèyàn máa lọ téèyàn ti lọ síbẹ̀, ibi téèyàn ò tí ì dé gan torúkọ èèyàn ti débẹ̀. So iṣẹ́ orin ti fún yàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀.
Beautiful,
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 so beautiful.
Ah, beautiful, yeah.
So beautiful.
Life is so beautiful.
Mi ò rò pé mo lọ́nà mi o. Tí ò bá yé mi tẹ́lẹ̀, nísìnyí ó ti yé mi pé iṣẹ́ orin gangan ni, because àwọn nǹkan oríṣiríṣi nìyẹn ti try. Mo ti kọ́ṣẹ́ rí. Mo fẹ́ lè sọ pé kò síṣẹ́ tó wà tí mo ò tí ì ṣe rí. Kí wọ́n tó bá sọ pé iṣẹ́ orin yẹn, ìgbà tí wọ́n bá dẹ̀ tọ̀nà kan, torí pé àwọn kan tó pé tó bá ń ṣe nǹkan míì, wàá yìí tiraka tiraka kó tó rí nǹkan ṣe ń bẹ̀. Tó bá dẹ̀ ṣiṣẹ́ orin yẹn, wàá rí pé kó tẹ̀ tó dáwọ́ lé báyìí, Ọlọ́run ti ń ṣe àmì sí. Mo dẹ̀ fi ń bọ́ ẹbí, mo fi ń bára èmi náà dẹ̀ ń ṣe ọmọ bọ́ọ̀ nígboro. So iṣẹ́ orin ni.
Life is so beautiful.
So, so beautiful.
Now I'm so joyful because my life is so incredible. Everything around me is so peaceful.
Ah, ṣọ́kàn lè balẹ̀ ṣá. Bí wọ́n bá ní mọ́tò kan, a fẹ́ ní méjì. Tó bá nílé kan, a fẹ́ ní méjì. Tó bá ní helicopter kan, a fẹ́ ra plane. Tó bá ní plane wa, a fẹ́ máa gbé pẹ̀lú Baba God lókè ọ̀run. Mi rò pé àwọn èèyàn lè ní tẹ́lọ́rùn. Mi rò pé ìfọ̀kànbalẹ̀ wà nìkan. Ọjọ́ tá a bá kú ní ìfọ̀kànbalẹ̀ wà. So èèyàn lè wà ń pò kan kó sọ pé ọkàn òun ti balẹ̀ báyìí. Tọkàn bá tẹ̀ ti balẹ̀, kò ní sí creativity mọ́. Èèyàn gbọ́dọ̀ tún máa sapá.
The world is beautiful. I'm a perfect example.
Mo fẹ́ kéèyàn rántí mi sí dáadáa. Ẹni tó wá láti ibi tí ò sí nǹkan kan, tó wá di ẹni tó wà níbi tí nǹkan wà.
Apẹ̀bí tí mo ti wá ní Bàrígà, ibi tí nǹkan kan ò lè jáde, tí mo dẹ̀ jáde ńbẹ̀, tí nǹkan rí dẹ̀ jáde ńbẹ̀, tàdé ráwọn nǹkan rí míì tó tún ti ń jáde tó ń jáde ńbẹ̀. Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí sí.
Beautiful, beautiful. Life is so beautiful.
That's why I say the seas, the stars, the sun, the moon, the moving, breathing with you.
Owó ló máa ń bè mí lẹ́rù. Tí ó bá sówó lápò mi, kan tó lè bà mí lẹ́rù nìyẹn. Yàtọ̀ sówó, kò sí kan mi. Tó bá wà, agbára wà. Owó nìkan ló máa ń bà mí lẹ́rù, pé kó má tán lápò mi, kó ṣáà máa kún síbẹ̀. Tó bá ti wà, ó ti tán.
Beautiful. 'Cause if there's no death, then you will not respect life and I. Hey, love beautiful fire. Fire can cook for you, but fire can destroy everything.
Òṣèlú jẹ́ nǹkan pàtàkì ní àwùjọ wa because àwòkọ́ṣe àwọn aráàlú òkè táwọn wò kọ́ṣe àti ṣe bó ṣe ń ṣe, àdẹ̀ tí ṣe kórí bó ṣe ń rí lọ́dọ̀ wọn tá a fi fẹ́ràn táwọn náà fi ń wá àwòkọ́ṣe wọn. So ibi tí ilẹ̀ Nàìjíríà dé lónìí, àwọn èèyàn ti ń jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ni pé tó bá tí kàwé, tó di professor, tó ti mọ àpajúdé àti àtàpanúdé inú ìwé tán, wọ́n believe pé o ò lè ṣe olórí. Èmi dẹ̀ nígbàgbọ́ pé láti ṣe olórí, o ní láti mọ̀wé, ẹ o ní láti mọ ọgbọ́n orí, o ní láti mọ̀wé. Ìwé ọ̀tọ̀, ọgbọ́n orí ọ̀tọ̀. Tó bá ti nọ́gbọ́n orí, tó bá dépò yẹn, torí ẹ̀ la ṣe máa ń ní special adviser for this, special adviser for that. Ọgbọ́n orí tí ẹnì wọ́n máa fi mọ̀ pé òkè kọ́ táwọn èèyàn fẹ́ lélẹ̀. So o ní láti jẹ́ professor. So àwọn tó dẹ̀ wà ń bẹ àti rí professor tó ṣe, wọn ò ṣe dáadáa. Ṣé wọn mọ̀wé ni? Wọ́n mọ̀wé náà, bọ̀ wọn ò nọ́gbọ́n orí kò sí, wọn mọ nǹkan táwọn èèyàn fẹ́. So kí ló wá dé tèmi náà ò lè jáde? Ṣé bọ́mọ Nàìjíríà lèmi náà? Àtẹni tó wà lẹ́yìn kámẹ́rà àtàjọ jókòó bíbà, gbogbo ara lè jáde. Ọmọ Nàìjíríà ni wá, a dẹ̀ qualify láti jáde. A lè dìbò fẹ́yàn, wọ́n lè dìbò fún wa.
No be person power, na Lord's prayer. No be by power, na Lord's prayer. No be by my power, na Lord's prayer.
Èròǹgbà ọkàn mi ni pé lọ́jọ́ kan màá di gómìnà ìlú Ọ̀yọ́ State, but téèyàn bá fẹ́ ṣe gómìnà, o gbọ́dọ̀ ti kọ́kọ́ gbégbèsè. Wọ́n ti kọ́kọ́ ti rí pa ẹ níbì kan náà, wọ́n ti kọ́kọ́ ti kọ́kọ́ ṣe nǹkan kankan táwọn èèyàn á rí pé òkè àrídájú lélẹ̀ pé arákùnrin ó tọ́ ẹni tó lè ṣe gómìnà. So ibì kan ni wọ́n máa ti bẹ̀rẹ̀ kó tó débì kan, ṣùgbọ́n èròǹgbà mi ni láti ṣe.
Iṣẹ́ Olúwa ni agbára kọ́, ayé ẹ máa tú o. No be man power, na Lord's prayer.
Ipò tí wọ́n fún mi, ó dá lé lórí ọ̀dọ́. Gbogbo ohun tí tó dẹ̀ jẹ́ olùdarí ikọ̀ yẹn ní Ọ̀yọ́ State ní tó bá gbélé wa lọ́wọ́ la máa ṣe. But ikọ̀ yẹn tó dá lé lórí nípa ọ̀dọ́, instead of káwọn ọ̀dọ́ kó máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, kó máa ṣe páǹlé, kó máa ṣe pátá kiri, a ní èròǹgbà láti dá àwọn eré ìdárayá sílẹ̀ bíi Principal Cup tí wọ́n á lè máa ṣe. Ẹni tó bá lè sáré á sáré, ẹni tó bá lè gbá bọ́ọ̀lù á gbá bọ́ọ̀lù, ẹni tó bá lè play table tennis á play tennis, instead of kó máa ṣe páǹlé, kó máa ṣe pátá. Ẹni tó bá fẹ́ lọ léèwé á lọ léèwé. Different programs àti different idea bẹ́ẹ̀ ni wọ́n ti gbélé wa lọ́wọ́, tá a dẹ̀ lérògbà pé Ọlọ́run á fún wa ṣe, á ràn wá lọ́wọ́.
Tómi ẹrẹ, òkè tálákà, tómi ẹrẹ, ọ̀hún mọ́lá, oyún bá ń dá.
Ó ti wà lára tèmi, ó ti wà lẹ́jẹ̀ mi, torí àwọn òyìnbó máa ń sọ pé kíní kan pé nothing good comes easy. Èmi ò ń dáwọ́ lé nǹkan kó sáré. Bá ti lè dáwọ́ lé nǹkan tí nǹkan yẹn bá wá free, ó máa ní bá. So èmi ti ní lọ́kàn pé ọ̀nà méjì ló máa já sí, is either kó o wọlé tàbí kó o má wọlé. So mo ti prepare ara mi lẹ̀ pé ok, tí kíní bá bọ́ sí ìdàkejì, ọ̀nà wo la máa gbé gbà? So mo ti ní èròǹgbà yẹn lọ́kàn already. So ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo fara mọ́ náà ni. Lóòótọ́ máa ń dà àwọn èèyàn tó bá kọ́kọ́ ro owó tó ná, wàhálà tó ṣe, irọ́ táwọn èèyàn pa fún ẹ, ó máa ń dùn àwọn èèyàn gan. Àmọ́ èmi ti wò pé kì í ṣe ìrìn ọjọ́ kan, kì í ṣe ìrìn ọjọ́ kan. Ntẹ́ tó bá máa jẹ, tó bá máa mú mi inú àpáta ni kò ní wẹnu àké. Èèyàn gbọ́dọ̀ tún máa tẹra mọ́ ni, torí kì í ṣe nǹkan tí ó rọrùn láti ṣe rárá.
No be man power, na Lord's prayer. No be man power, na Lord's prayer.
Iṣẹ́ agbẹjọ́rò ni.
Sí nǹkan míì tó wù mí ṣe ju yẹn lọ. Ẹ bá fún mi níyàn àtọbẹ̀ ẹ̀gúsí tó dáa, máa lò. Bó dẹ̀ jẹ́ búrẹ́dì àtẹ̀wà ni ẹ̀wà gan ẹni kẹwàá jẹ́ kó ṣe ẹ̀wà tó ti tẹ̀ dáadáa. Ó máa ń lọ bẹ́ẹ̀. Aṣọ mi lẹ lè rí kí n má wọ̀. Èmi là ń wọ chain àwọn ọgbà ẹ̀ kò pín dandan fún mi. Àwọn kí ẹ lè rí mi wò wò torí mo gbẹ gan, so máa ń tọ́jú ara mi. Máa wọ nǹkan kan ṣáá ní ìjọba máa rí mi.
Àwọn tó ń ṣẹ́jú
Ah, wọ́n ní láyé ìjọsìn olówó ló máa ń kọlà o. Ìgbà òde yìí sì tattoo dẹ̀ ti dohun àrà. Ẹni tó bá ti kọ tattoo sí owó ni, because láti ya tattoo sára sí kò easy. N tẹ́ ti fi rira bóyá mi ì tí ì lówó ẹ̀. Bí bá ti lówó èmi náà ya àyà kan sọ́wọ́ báyìí rí. Ẹ̀ṣọ́ ni tattoo. Àṣà wa ni àwọn Amẹ́ríkà kò gbà wọ́n dẹ̀ wọ́n tún sọ di nǹkan àrà ni. Sẹ́ni tó bá ya tattoo sára ẹ̀ láyé ìjọ́ wọn máa fi ń dánmọ̀ mọ̀ ni pé tọ́mọ bá sọnù, wọ́n á kọ agboolé tá ti bí, ọjọ́ tá a bí, orúkọ ẹ̀ wọ́n á kọ sí ikùn ẹ̀. Tó tọ́mọ náà bá sọnù, tó bá ti wo ikùn ẹ̀, wọ́n á máa gbolé tó ti bí, wọ́n á dẹ̀ mú lọ lé wọn. Nígbà míì tó bá kọlà gọ̀ǹbọ̀, ẹ mọ ìlú tẹni náà ti wá, agboolé tó ti wá. Tó bá kọ pélé, a máa fi ń dáyàn mọ̀. But nísìnyí ó ti ju dáyàn mọ̀ lọ. Nísìnyí bàbá bàbá swag ni báwọn tèmi ṣe máa ń sọ. So ẹ̀ṣọ́ ni. Bí a tèmi náà bá rí bíi $5,000 kan tí mo kàn nílò, kọ́ lọ Amẹ́ríkà ni màá. Mo dẹ̀ lè kọ́ lábúlé wa mí náà, bá mi yà sọ wa. Ẹ̀ṣọ́ ni tó dáa ni. Kò sí tó burú bẹ́ẹ̀.
Má ṣe bí ọba.
Àwọn orin lórin ti pọ̀ ń sìn. Kò dẹ̀ tó lè kọ nǹkan kan tó máa mọ́gbọ́n wa, tó máa lè fi ẹ́ sípò tó wà. Àti lọ yunifásitì ó easy o, but àti ṣetán ní yunifásitì ló le, àti jáde ló le. Ara àwọn tó yí ẹjọ́ máa wọ yunifásitì, 100 level ẹlòmíì á kú, 200 level ẹlòmíì á lóhùn ọ̀ṣẹ́ mọ́, 300 level ẹlòmíì á lọ join ẹgbẹ́kẹ́gbẹ́. Ṣé pé ó ti sọ priority nù, ó ti sọ focus ẹ̀ nù. So èmi ò màá kàn rọ àwọn onífẹ̀ẹ́ mi pé kó máa ní sùúrù, tó ní wàá bá ń pẹ́ kó tó jáde kó lè dáa ni. Ẹ lẹ́ ẹ máa ráwọn orin tí wọ́n máa gbọ́ lójoojúmọ́, ẹ máa gbá wọn yẹn títí wàá máa fi jáde. So àtúntí tí wọ́n bá jáde, ẹ mọ̀ pé ó yàtọ̀, igi mú jìnnà sórí. So a máa ń gbà àsìkò ara láti make sure pé ó dàbọ̀ tó bá jáde, ẹ mọ̀ pé gbáǹkọ̀ gbé ni.
Orí oní jábọ́ kó má bá nǹkan. Ìṣẹ̀lẹ̀ kan oníṣẹ̀lẹ̀ kí bàbá mi má mọ̀.
Àwọn tí mò ń wò wájú, mo ṣe ń rí wọn wájú náà, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Lára wọn ni Two Face Idibia, lára wọn ni Beautiful Nubia, lára wọn ni King Sunny Adé, kí bàbá pẹ́ fún wa. Lára wọn náà ni ẹbí náà bí kọ́ pẹ́ fún wa, kọjọ́ wọn dalẹ̀. Àwọn Alhaji Pasuma, Kíkú Wasiu Ayinde, ẹ̀ Kwan One, wọ́n yìí ń kọrin. Ọlọ́run adé jùjẹ́, Ọlọ́run máa lọ́ra ẹ̀mí wọn. Àwọn tí mò ń wò wájú ni wọ́n dẹ̀ yìí wà wájú, èmi náà dẹ̀ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn.
Àdìtú ni ayé ẹ máa tú o. Àdìtú ni lóbi máa ń bá wa náà lọ prayer.
Ẹni tó bá mọ̀ mi máa mọ orí èèyàn tí mo jẹ́. Mi ò gba nonsense, mi ò gba rubbish, mi ò fi rubbish lọ yàn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ fi rubbish lọ mi. I'm a real person. Mi ò fàbùkù, mi ò dẹ̀ ní fúnyàn lábùkù. Mo kọ̀ wọ̀ sí, mi ò dẹ̀ ní fúnyàn ní wọ̀ sí. Má fi nù mí, mo mọ̀ jẹ. Àyè ara mi máa wà, mi ò kọjá àyè mi. Má fàbùkù lọ mi, mi ní fàbùkù lọ ẹ. Jẹ́jẹ́ lọmọ Èkó mi lọ. Ká má máa tijú láti sọ èdè wa, ká má máa tijú, because nígbà táwa ń dàgbà, ìgbàgbọ́ tí àwọn òbí tiwa fi sí wa lọ́kàn ni pé tó dàgbé tó bá ti sọ Yorùbá báyìí, ó ti ṣe Ọlọ́run. Irọ́ dẹ̀ ni. In fact, a gbọ́dọ̀ make sure pé àwọn ọmọ wa gbọ́ Yorùbá kó tó gbóyìnbó. Tá a bá fẹ́ káṣá yìí máa parun, kó kọ́kọ́ gbọ́ Yorùbá kó tó gbóyìnbó, because Ọlọ́run mọ ohun tó ń ṣe tó fi dá Yorùbá, ó mọ ohun tó ń ṣe tó fi dóyìnbó. Àwọn òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi. So èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ. A gbọ́dọ̀ láì ní tijú.
Láì ní sọ pé people see me as illiterate because I don't speak English. No, illiterate ni ẹni tí ò bá nọ́gbọ́n orí, kì í ṣe ẹni tí ò bá lè sọ òyìnbó. Ẹni tí ò lọ́gbọ́n orí ní illiterate, kì í ṣe ẹni tí ò lè sọ òyìnbó. Torí pé o ò lè sòde àwọn ará Britain, o ò ṣe illiterate, but tó o bá lọ́gbọ́n orí, illiterate ni. So kì í ṣe pé àìlè sọ òyìnbó ní illiterate.
Mo fẹ́ tọ̀. Ṣé Olúwa ní agbára kọ́? Ayé máa tú o.
Èmi ní tí ń tòótọ́, Àbọ̀lọ́rẹ́ ọmọ bíbí inú Àkàndé, ọmọ Ajífọlá Jífọlá. Ẹ lórí ètò Kí la rí gbọ́, irú èmi báyìí àtàwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn gidigba gidigba, àwọn èèyàn gbọ́dọ̀ pọ̀pọ̀rọ̀pọ̀, àwọn èèyàn fanki fanki, yẹ́rìmọ̀ yẹ́rìmọ̀ lẹ́yìn máa rí lórí ètò Kí la rí gbọ́. Ẹ wọ́n lóhun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún ní òjẹ́. Ẹ á tún máa ríra bá, ó dàbọ̀.
Kọ́ máa tú